Aláròye máa wí o.
Àṣírí tú, wọ́n ti mú àwọn tó ń kó ìbọn fáwọn afẹ̀míṣòfò tó ń dà wọ́n láàmú ní Kwara. Ọwọ́ pálábá àwọn agbébọn tó ń ròdò lágbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ti ségi nígbà táwọn sójà fi páńpẹ́ ọba gbé wọn lásìkò tí wọ́n ń yan fanda kiri pẹ̀lú ìbọn ńlá AK-47 lọ́wọ́. Lásìkò táwọn sójà ń lọ káàkiri láti rí wípé ààbò tó dájú wà káàkiri àgbègbè náà ni wọ́n rí àwọn jàǹdùkú yìí tí wọ́n sì fi kélé gbé wọn lọ sátìmọ́lé. Bó sì tilẹ̀ jẹ́ wípé ẹyọ èèyàn kan ṣoṣo kọ́ ló ń jẹ́ ìjọba, ariwo ìjọba Kwara ló ń kó àwọn irinṣẹ́ burúkú táwọn fi ń gbẹ̀mí èèyàn yìí fáwọn làwọn afurasí ọ̀hún pa. Níṣẹ́ làwọn sójà sọ àwọn afurasí agbébọn yìí lọ́wọ́ bíi ẹran tí gbogbo wọn sì wà lórí ìdọ̀bálẹ̀ nínú iyẹ̀pẹ̀ bí wọ́n ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ibi wọn àti ibi tí wọ́n ti rí àwọn nǹkan ìjà olóró tí wọ́n ń lò. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ní ọ̀kan nínú àwọn afurasí yìí tó ń fi èdè Haúsá àti àdàmọ̀dì èdè Gẹ̀ẹ́sì sọ̀rọ̀ ṣàlàyé báyìí pé ìjọba ìpínlẹ̀ Kwara ló ń pèsè mọ́tò àti àwọn nǹkan ìjà ogun táwọn ń lò fáwọn. Ó ní ọjọ́ ti pẹ́ táwọn ti ń ṣiṣẹ́ ibi lágbègbè náà, ṣùgbọ́n táwọn máa ń fi ọ̀rọ̀ pé àwọn ń ṣe pàtiróòlù bí àwọn ojúlówó ẹ̀ṣọ́ ààbò ṣe bójúbójú. Ó tó ọjọ́ 3 kan tá a ti wà lágbègbè yìí, a máa ń fi mọ́tò yẹn ṣe pàtiróòlù ni. Wàláì, òótọ́ lọ̀rọ̀ tí mò ń sọ fún yín o. Ìjọba Ìlọrin ló fún wa ní mọ́tò, ìbọn àtàwọn nǹkan ìjagun gbogbo tẹ́ ẹ rí yẹn, àwọn ni wọ́n fún wa láwọn ìbọn ńlá yẹn. Ó sọ̀rọ̀ síwájú sí wípé kì í ṣe wípé òun gangan lòun lọ tẹ́wọ́ gba àwọn nǹkan èèlò ìjagun yẹn, ṣùgbọ́n ẹni tó tún jẹ́ bí ọ̀gá fáwọn. Ó ní àwọn tọ́rọ̀ yìí kàn pọ̀, ṣùgbọ́n ọ̀gá àwọn ló ń gba gbogbo rẹ̀ tó ń kó wá fáwọn ní tàwọn. Ọ̀gá wa ló ń gbà á, kì í ṣe àwa. Mo mọ̀ nítorí mo máa ń wà pẹ̀lú wọn. Lọ́pọ̀ ìgbà ni a máa ń ṣe pàtiróòlù pẹ̀lú wọn títí kan ọ̀gá Victor, gbogbo wọn la jọ wà pọ̀. Àwọn ni wọ́n ní àwọn nǹkan ìjà ogun yẹn. Níṣẹ́ ni afurasí tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn yòókù rẹ̀ yìí ṣàforúkọ Ọlọ́run búra wípé àwọn gan-an kọ́ làwọn ní nǹkan ìjà ogun tó wà lọ́wọ́ àwọn. Ìjọba ìpínlẹ̀ Kwara táwọn àtìláàwí fẹ̀sùn kàn lásìkò tí wọ́n ń kà bòròbòrò kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí ní gbogbo àsìkò tí à ń kóròyìn yìí jọ lọ́wọ́. Bákan náà ní iléeṣẹ́ ológun ilé wa, the Nigerian Army, náà kò tí ì sọ sí ọ̀rọ̀ yìí látìgbà tó ti jáde síta. Ká rántí pé ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn ajínigbé lágbègbè Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara àtàwọn agbègbè míín nípínlẹ̀ náà tó fi mọ́ àwọn ìlú tó pààlà pẹ̀lú Kwara nípínlẹ̀ Kogi kò lálàáfíà láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí nítorí wàhálà àwọn ajínigbé. Lóòótọ́ ni ìjọba sọ wípé àwọn ti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò sáwọn ìlú tí wọ́n ń fojú winá àfẹ̀míṣòfò yìí káàkiri, ṣùgbọ́n àwọn tó ti sá lọ nílùú torí ogun agbébọn kò torí rẹ̀ ronú àti darí wálé nítorí kinní náà kò jọ wípé ó ń dínkù rárá. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.